Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn ìdí, kì í ṣe gbogbo ìdí náà o, but àwọn ìdí tó yẹ pé àwọn ọkùnrin gbà míì wọn kì í fẹ́ ní àṣepọ̀ pẹ̀lú ìyàwó wọn. So ẹ máa bá mi ká lọ o. Ìdí kìíní ni pé obìnrin míì, she's a control freak. Ah, obìnrin máa lè control ọkọ ẹ̀ o. Ó fẹ́ lè sọ ọkọ ẹ̀ di robot. Kò sí nǹkan tó ọkọ ẹ̀ ṣe tó darí, òun ló máa ní last say. Bí ọkọ ní kó ṣe lé, irọ́ ni o, ní tí òun fẹ́ yẹn gangan lọkọ yẹn máa ṣe. So ìgbà míì, ọkùnrin míì á ti wà put off pé àwọn ṣe ló ń ṣe àwọn bẹ́ẹ̀ pé àwọn níyàwó, bẹ́ẹ̀ pé òun lọ́kọ. Ìgbà míì, nǹkan tí ó máa ń fà á nìyẹn ní ìgbà míì tí àwọn ọkùnrin kan kì í fẹ́ ní àṣepọ̀ pẹ̀lú ìyàwó wọn, because wọ́n á ti stress wọn out. Bàbá pàápàá ò ní gbérí mọ́, ilé ayé á ti sú wọn. Ìgbà míì, obìnrin míì náà, nagging ní ṣá. Ah, obìnrin míì ó lè nag ọkùnrin to death. Wọ́n lè rojọ́ kí ayé èèyàn bàjẹ́. Ìdí yìí ni àwọn ọkùnrin míì wọ́n máa ń wà put off from their wife. Ẹlòmíì wà pa nínú àmà regret pé kí ni òun kóra wọn sí yìí, because obìnrin míì wọ́n lè nag èèyàn chachachacha pàpàpàpà, wọ́n máa rojọ́ ní ṣá non-stop. Ọkùnrin míì tó bá dẹ̀ ti nag ẹ̀ títí títí tí, ẹ̀rù máa bà á nígbà míì láti ti wá sílé wá sùn. Ṣé ẹni tó wá sílé wá sùn sìn tó ti lé síta ló fẹ́ bẹ́ẹ̀ láṣepọ̀? Obìnrin míì, ọkùnrin ọkọ ẹ̀ kò find them attractive anymore. Kó tó fẹ́ra wọn, ó máa túnra ṣe, ó máa lo jewelry, ó máa smell nice. But kí ló fẹ́ra wọn fún? Gbogbo ẹ̀ máa change ni, ó máa dẹra lẹ̀. Obìnrin mi látàárọ̀ dálẹ́ bá, ó máa rorò sáyà ni. Wọn mọ̀ pé ọkùnrin, they are always moved pẹ̀lú nǹkan tí wọ́n ń rí lójú ara wọn. Ó lè sọ̀rọ̀, kó sọ̀rọ̀ láti bí dẹ, but nǹkan tó bá rí ló máa attract wọn. So ọkùnrin mi ó ti wà put off, obìnrin mi ti put on weight, ọkùnrin yẹn ò find it attractive mọ́. Ẹlòmíì dẹ̀ put on weight but ó máa carry ara ẹ̀. Ẹlòmíì máa dẹra lẹ̀ ni. Ẹlòmíì ẹ̀ máa rí lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ báyìí, máa béèrè ni pé ṣé mummy yìí ni ó dúró tì yín? Ọkọ ẹ̀ dẹ̀ jù lọ, wọ́n ti dẹra lẹ̀. Ọkùnrin yẹn kò tiẹ̀ find it attractive anymore. Irú àwọn ọkùnrin yẹn ló máa ń ní àlè níta, àwọn lè pa ẹ̀ ṣáńdì bí ọ̀rọ̀ àwọn Nàìjíríà. Ọ̀rọ̀ bọ́ náà dá o, because ọkùnrin míì like iye tó jẹ́ rọ̀bọ̀ tó yẹ pé wọ́n máa ká mọ́ ẹ, wọ́n mọ̀ pé ẹran wà ń bẹ̀, kì í ṣe gungun. Bọ́sẹ̀ lómì pẹ̀lú bó ṣe sanra tó, kò tọ́jú ara mọ́, ara máa máa rùn, no deodorant. Ẹlòmíì ò ní fárun abíyá, wọ́n máa ṣe jọkọ̀tọ̀, wọn ò ní wẹ̀. Ẹlòmíì máa wà ní kitchen, máa sóúnjẹ títí títí tí báyìí. Ṣebí tó bá dẹ̀ sóúnjẹ tán, wàá bomi sára rọ́ ni o. Wọ́n máa gbé nightie wọ̀ ni, wọ́n wá wọrí bẹ́ẹ̀dì, ara máa run atarodo, àlùbọ́sà. Ṣé ìwọ tá rẹ̀ ń run atarodo tàtàsé ló fẹ́ kọ́kọ́ ẹ súnmọ́ ẹ? Tẹ́ bá ṣe tán ní kitchen, you need to go and shower, kó lo deodorant, kó smell nice. Irú àwọn kan bẹ́ẹ̀ yẹn. Then obìnrin míì kò ń pay attention sí mood ọkọ ẹ̀. Ọkùnrin wọlé ń sìn, ojú ẹ̀ kọ́rọ́ ẹ lọ́wọ́. Kì í ṣe pé ọkọ mi, kí ló ṣẹlẹ̀ níbi iṣẹ́? Ṣé everything wà okay? Báwo ni business? Ọkùnrin orí àti ẹ̀wú tí bàbá náà á tún wú lábẹ́ ṣòkòtò, because á wò pé ah, ìyàwó mi yóò kíà fún mi. But obìnrin míì, tọkọ ẹ̀ ń bọ̀ tínú ń bí, bóyá business tó ṣe kò rí nǹkan tó expect bẹ́ẹ̀, kó tó délé báyìí, ayé àti ẹ̀ máa já pé ah, nagging làwọn tún lọ bá nínú ilé o. And truly, tó bá délé báyìí, wọn ò ní béèrè lọ́wọ́ ọkọ wọn pé ah, kí ló ṣẹlẹ̀ níbi iṣẹ́, báwo lójú ẹ̀ ṣe kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Wọn ò ní béèrè, ìjọ̀gbọ̀n ni. Ẹlòmíì tẹ̀tún máa abuse ọkọ ẹ̀ physically, emotionally.
Báwo lọkùnrin yẹn ṣe fẹ́ báyàn sùn gbà tó happy pẹ̀lú ẹ nínú ilé? Ẹlòmíì pàápàá àtẹ̀ tó wá fi religion sí o. Obìnrin míì, religion ni. Ó mọjọ́ tọkọ ẹ̀hún máa bọ́ wọn sùn. Òun lọ church ni. Gbẹ́n pé Ọlọ́run tó dá kínní kò mọ̀ pé a máa fi gbádùn ara wa ni. Ẹlòmíì máa pe iṣẹ́ fọ́kọ ẹ̀ ní left, right, left, right, left, right, full stop, attention, stop. Style yẹn náà ni kọ́kọ́ ẹ sọ pé káwọn ṣe new style. No, no, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Kí lọ Ọlọ́run ò fẹ́? Tọ́lọ́run ò bá fẹ́ bẹ́ẹ̀, kò ní dáa fún wa. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ bẹ́ẹ̀, kò ní fi ìmọ̀ sí àwọn tí wọ́n ń kọ ìwé about sex, about romance, about love making. Obìnrin míì, ọkọ ò lè introduce new style fún. Ah, no, òun ò lè ṣe. Kí ló lè ṣe? Tó bá ṣe, àwọn kan ń dúró de níta tó máa ṣe. Tẹ́lómi bá tiẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe ọkọ òun níta, ah, á máa ṣe. So therefore, àwọn reason yìí ni àwọn ọkùnrin tí wọn kì í fẹ́ ní àṣepọ̀, because ìyàwó yẹn pápó ti sú wọn. But kí ni reason tí ọkùnrin máa fẹ́ fi ní àṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀? Ah ah, oníwà tútù. Kí yẹ pé kíyàn tútù jù náà kó gba nonsense, but fi ọkọ ẹ lọ́kàn balẹ̀, kó lè tọ́jú ẹ, kó lè tọ́jú àwọn ọmọ ẹ. Dẹnu oúnjẹ ńkọ́? Obìnrin mi ò lè gbomi lẹ́nu, omi yẹn máa jóná ni. Obìnrin ò mọ̀lé, kò tẹ kò lè sóúnjẹ. Ẹlòmíì tó bá béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn pé kí lọ́kọ ẹ, oúnjẹ wo lọ́kọ ẹ like jù, kò mọ̀. Colour wo lọ́kọ ẹ like jù, kò mọ̀. Kò rántí birthday ọkọ, kò rántí anniversary. Ṣé ọkọ tí ó ṣe surprise fún birthday ẹ̀ ń sìn, tó délé, tó ti sóúnjẹ tó fẹ́ fún? Wọ́n ní way to man's heart is through food and sex. Tó ti ṣóúnjẹ, bóyá kẹjọ ṣe gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́tí kó àmọ́ sórí bẹ́ẹ̀dì, tó ti lọ sùn, tẹ́ní time fúnra yín. Then wàá tún encourage ìyá ọkọ ẹ kẹjọ jáde. Obìnrin míì, tọkọ bá ní kó lọ, àwọn ò lè ṣe àwọn ọmọ òun náà. Ayé ọmọ ọ̀tọ̀, ayé ọkọ ọ̀tọ̀. Wàá tọ́jú àwọn ọmọ ẹ̀, wàá tọ́jú ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ náà ní needs fún un, because ìjọ kan àwọn ọmọ ẹ̀ wọ́n máa fi ilé yẹn sílẹ̀, àwọn náà bá tiwọn lọ, wọ́n lọ fẹ́yàwó, wọ́n lọ fọ́kọ. So you have to focus on your husband. Tọ́jú ọkọ ẹ̀ kó lè rí lò. Then tó bá gain weight too much, try to lose weight. Ẹlòmíì dẹ̀ máa sanra, ó máa lè gbé rẹ̀. Clean yourself. Fárun abíyẹ ẹ, lè deodorant. Yẹn lè fi deodorant pa gbogbo ara, ó lè fi pa bí ọyàn, ó lè fi pa bí ẹsẹ̀, so you smell nice ọkùnrin yẹn. Then initiate sex. Má dúró de ọkọ ẹ pé òun ló máa initiate sex every time. Initiate sex, kó máa bá ṣeré. Ẹlòmíì kò kí ń bọ́kọ ẹ̀ ṣeré. Bí àwọn Yorùbá wá ní tage, bọ́kọ ẹ tage. Ìgbà míì mo máa sọ fọ́kọ mi, nǹkan kan ṣe mí, màá ní kó wá wọ àyà mi pé ó dà pé nǹkan kan ṣe mí, nǹkan kan máa ṣe mí, because I just want him to feel aroused pé bóyá mo fẹ́ ká ṣe nǹkan lálẹ́. Ìgbà míì mo sọ pé, "À, Dàpọ̀, máa bọ̀ ní yàrá o, nǹkan kan ṣe mí ní ẹsẹ̀, nǹkan kan máa ṣe mí nìtàn, mo kàn fẹ́ kó rí tán mi." Romance nìyẹn, because I love romance. Á wò bàbá ibi mo máa ń flash ọkọ mi gbà mí, but flash kan ni mo fẹ́ ṣe ní ni mo ṣe ń jọ̀kan tó fẹ́ bu mi lọ́wọ́ mi mọ̀pọ̀ rẹ̀ wà ń bẹ. Ọlọ́run ló yọ mí pé mi kì í ṣe pé flash òwò. Mo sì ro towel sáyà ni mo déwájú. Ah, mo ní yóò máa sọ pé ó lálejò, ó lòun sọ fún mi ní ṣáwà pé òun lálejò. Ah, mo dẹ̀ kí àlejò, ojú tiẹ̀ tì mí jẹ́. Mo dẹ̀ lọ sínú yàrá. Sometimes I flash my husband. Ó lè máa wo CNN football, máa lọ síwájú ẹ̀, máa flash ẹ̀. À ń yọ mí, òun tọ́jà o. Màá ní èmi fúnra mi mo ti ready fún ẹ. Do these things. Ẹlòmíà tún máa rò pé òun dàgbà. A máa dàgbà pé ká má lábẹ́ o. Egungun ẹran la lè san. Even ìgbà míì mo máa ń fagídí san egungun ẹran yẹn. Màá kàn lọ lo ibuprofen àbí Panadol àbí Tylenol gbà míì. Satisfy your husband. Kò sójú tì láàrin tọkọ-tìyàwó. Be your husband prostitute. Kì í ṣe pé prostitute ta pé kinní kan. Let your husband enjoy you. Ẹlòmíà máa wò pé, ah, marriage won't survive. Yeah, you doing things that your husband wants. Gbogbo nǹkan tó fẹ́ ló ń ṣe fún. Mo rántí ìgbà tí mo kọ́ dé ìlú, mo máa ń ṣe pedicure and manicure fọ́kọ mi. Gbàtà dẹ̀ tí ń bímọ, mi ì ṣe mọ́, bọ́ mo máa rán Dàpọ̀ létí.
Táwọn kan ẹ bá ti hold, màá bá ṣàkúrò ńlẹ̀, màá ra tuntun fún. Ah, ṣó ti lo oògùn ẹ o? Èmi náà da ẹ Yọmí, ṣó ti lo oògùn? Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ló máa ń jẹ́ kí marriage survive. Remind him of things tó bá yẹ kó fẹ́ gbàgbé. Call him sweet names. Honey wà ń bẹ̀, baby, ẹ̀mí mi o, darling. Ah, this life is for you o, ọkọ mi. Òun náà dẹ̀ dá mi lóhùn o pé tòótọ́ ni o, this life is for you. Ní ìmọ̀ next one. Pé ọkọ ẹ lórúkọ, sweet names, ẹ̀mí mi, ọkọ Yọmí. Ṣẹ́mọ̀ alẹ́ ẹlòmíì, Ọlọ́run ò ní jẹ́ ká lè wọ̀ o. So call your husband sweet name. Ẹ wá romantic. Set up special dates for your husband, just for two of you. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọkùnrin lára ẹ máa fi máa move láti pé, "Okay, I want to have or make love to my wife today." Ẹ lọ fún special dates, ẹ lè lọ fún park, ẹ lè lọ wo movie, ẹ lè lọ jẹun. I still do it with my husband. Mo lè kúrò níbi iṣẹ́, máa ní, "Dàpọ̀, ṣé o busy?" Á lóun ò busy. Màá ní kó pàdé mi ní Dennis. Ó lè jẹ́ ibi tó ó lè jẹ́ Chili's lẹ́gbẹ̀ẹ́ lé wa. We meet there, we eat, we talk, we gaze each other eyes. Adé kúrò ń bẹ̀, adé lọ́lé, ìpàdé dórí bed. So you have to satisfy your husband. Don't be too rigid. Ẹlòmíì too rigid, kò wà flexible, kò lè move. Ara ò tóbi pé kálára má lè gbé. Be flexible. Ẹlòmíà ní mo sanra, so what? Don't be dirty, but sísanra kì í ṣe ẹ̀ṣẹ̀. Gbogbo wo ò lè gbẹ híóhíó bí ẹni tó ní anorexia nervosa. Àwọn ọkùnrin míì, wọ́n dẹ̀ like ẹni tó ní omi lára, wọ́n like ọ̀rọ̀bọ̀. Kí gbogbo ọkùnrin ló like lẹ̀pa ṣáńdì, but smell nice, kó look nice. Má máa rorò 24/7 nínú ilé. Wá negligee tó dáa kó rà á. O ò ní nǹkan kan tó fẹ́ mú bẹ̀rẹ̀ níwájú ọkọ ẹ̀ bẹ́ẹ̀ pé ó fẹ́ mú nǹkan. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa spice wọn up. Then don't put age into it. Age is just numbers. Àti rí àwọn, mo ti lọ sílé àwọn patient mi rí, 70s, aṣọ tó tiẹ̀ máa wọ̀ pàápàá, máa wò pé, ah, ah, àwọn ìyá 70, ìyá 75, 80, wọ́n sì ń wọṣọ báyìí. Kí ni àwa náà wọ̀ fún? And they still call their husband babes. Ah, ìyá 80, níjọ́ kan tí mo délẹ̀, babe lọ pọkọ ẹ̀. Mo ní, "Ah, ah, àwọn yìí tún ṣì ń pọkàn ní babe." Yes, that's your babe. Enjoy your husband. Say nice things to him. Don't put him down every time. Don't call him a loser. Ẹlòmíì tún máa fi ọkọ ẹ̀ wé ẹlòmíì. So tó bá ti ń fọkọ ẹ̀ wé ẹlòmíì, á wò pé ó kú lọ bá wọn níta ń gbà yẹn. Ẹ yẹ ká enjoy ọkọ wa, ká love wọn, ká respect wọn. Ọkọ ló lórí aya. Ìyẹn ò mean pé èèyàn yọ̀dẹ̀. Just give them that thing pé àwọn lọ́kọ ẹ, they are the head and you are the neck. Tí ọrùn ò bá sí ń bẹ̀, ṣé orí máa dúró náà? And they will respect you back. But kì í ṣe pé kọ́kọ́ máa bọ̀ nílé sí káyẹ̀ tí àjà kó even okó pàápàá lọlẹ̀ nínú ṣòkòtò, because tó bá nag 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 ọkọ ẹ tó fi wélé ẹlòmíì, àti ẹ̀ tún máa pe ọkọ ẹ ní 2 seconds man. Ẹlòmíì àtún máa fi èbú bọ ọkọ ẹ pé bàbá tó ń tó ló. No, even wo tó tẹ tó tó ló tó tó ló yẹn ló wà nígbà tí ó fẹ́. Then don't call him tontolo, just call him my husband, pé mo enjoy ẹ, because tó tó ló yẹn náà ló fi bí gbogbo àwọn ọmọ tó bí. Don't compare your husband. Àbíjọ́ pé dẹ̀ ṣekúṣe tó ti lọ wo tẹlòmíì tó ń compare sí tọkọ ẹ. Encourage your husband, talk nicely to them, béèrè nípa wọn, kí ló ń bọ́dẹ̀ ẹ, ask about his family. Pé obìnrin mi kò béèrè family ọkọ ẹ̀ rí, kò fẹ́ rí family. No, we are all in this together, because èèyàn ìwọ náà bímọ, ọmọ ẹ̀ náà máa fẹ́ èèyàn níjọ́ kan. So aṣọ ti gbúrò màmá ẹ o, ṣó ti gbúrò bàbá, ṣó ti send owó sí wọn? Gbogbo nǹkan bẹ́ẹ̀ lọkùnrin rí. Ọkùnrin ò yọ̀dẹ. Ọkùnrin míì tó máa sọ pé bíi ni mo máa kú sí, ó mọ nǹkan tí ìyàwó òun ṣe fún òun.
Wọ́n tẹ̀ tún máa sọ ti gbé nǹkan jẹ fún á ní òun gbà, ṣèbí òun ló gbé nǹkan jẹ fún. Ẹ fi tiyín ṣe tiyín. So ẹ jẹ́ ká ṣe gbogbo eléyìí fún àwọn ọkọ wa so we can have good sex life with them. Enjoy, initiate sex. Kì í ṣe ìgbà tó bá dé orí bẹ́ẹ̀ ló máa quote Genesis to Revelation. No, that's not the time for it. The time for it now is for us to make love, not even sex every time. Different styles. Má yẹ kójú tiẹ̀ fọkọ ẹ̀ ń lọ́kọ ẹ. Ẹlòmíì, ọkọ ẹ̀ máa fọ ọkọ á ní, "Ah, no, no, no." Kí ni no? Jẹ́ kó fọ ọkọ ẹ̀, ń ní ọkọ ẹ̀. Ìwọ náà dẹ̀ lè fọ ọkàn. Ó lè máa kọjá ní hallway kó di ti bímú, kò lè mi mo ní ẹ o. Á dẹ̀ dẹ́ lóhùn pé it's yours. Ẹlòmíì ò kì í bọ́kọ ẹ̀ ṣeré nínú ilé. Try to do that for your husband. Bá ṣeré, jẹ́ kó rẹ́rìn-ín. Even ọkùnrin míì kò ní máa lọ síta. Àìmọye ọkùnrin tó yẹ pé wọ́n lè jóúnjẹ ẹlòmíì, á ní ìyàwó àwọn ó ti sóúnjẹ dà wọ́n lé. Wọ́n máa lọ síta, bá máa ní, "À, Mr. Alágbáyé, ẹ̀jẹ̀." Á ní, "No, no, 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 ìyàwó mi ó ti sóúnjẹ dè mí lé," because ó enjoy oúnjẹ. Ó rẹ̀ mọ̀ pé cheerfulness ló máa fi sóúnjẹ yẹn, kò sọ̀rọ̀ nagging, inú dúdùn ló máa fi sóúnjẹ. Tẹ́ bá dẹ̀ sóúnjẹ yẹn tán, tó jẹun, tí gbogbo àwọn ọmọ ti sùn, kí ló tún kù? Action ni o. Kọ́lọ́run bá kó máa fi ṣẹ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àníbọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.